Ẹlẹ́dìyẹ ṣó yẹ kó padà tún pè léwúrẹ́? Ikú tó pa ẹlẹ́dìyẹ ṣó yẹ kó padà tún pè léwúrẹ́? Ẹ wá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ń bú Yorùbá Nation jọ́ kínní àná, wọ́n send fídíò yìí sí mi. Wọ́n lẹ́ẹ̀ tí ń lament, wọ́n lẹ́ẹ̀ tí ń pariwo, wọ́n lẹ́ẹ̀ ké yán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 yá, wọ́n lẹ́ẹ̀ tí born again. Ẹ fẹ́ gbọ́, ọ̀dọ̀ àwọn sàkà ẹgbẹ́ ilẹ̀ tí born again. Ajé ogun gbẹ̀mí oko yìí jẹ, èmi ò lá born again nìyí. Ṣékú tó pẹlẹ́dì ẹ̀ bá Tinubu ṣó máa pe léwúrẹ́ tàwa ni? Ọmọ orí títì làwà, ọmọ ògbóró làwà. Àwọn èèyàn tó ń kó yín jẹ, tí wọ́n kó làmẹ́ǹtì yín jẹ, ẹ̀ ń sọ ní sídìí faraàlú nísìn. Àwọn yẹn nìyẹn o. Ògún ń gbọ́, Yorùbá wuyì, mi ò kó yín jẹ. Ìkà níyìn, ẹni ibi níyìn, 419 níyìn. Àwọn ṣòṣò náà máa kó yín jẹ o. Ọmọ orí títì lèmi, èmi ò kó yín jẹ rárá, toró lè ní ẹ fẹ́ gbọ́. Olè tó bá wọlé lọ jẹ, tó bá lọ wọlé lọ jàyàn lólè náà, ó máa délé padà, ó máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Wá gbọ́, ẹni tó ti jà lólè yẹn ń kọ́? Ọpọlọ lẹ ń lo. Ọmọ Yorùbá ó ga o. Yorùbá ti wá ṣáàṣòṣò ni àbá mùmú àbá gọ̀. Ẹ fi wá gbá game, ẹ fi wá jẹjà lábùjá. Ó yẹ ẹgbẹ́jà yẹn jáde nísìn, ẹ bẹ̀rẹ̀ sí ní fún òróró ara ẹja yẹn. Ẹ fún, ẹ fún, ẹ fún, ẹ fún òróró ara ẹja yẹn kó pọ̀ gan. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ha fáráàlú. Ẹ òróró yẹn, ẹ sọ di petrol fáwọn aráàlú kó máa rọ́ sínú mọ́tò wọn. Ẹ sọ di diesel fáwọn onítírélà kó máa bẹ̀rẹ̀ sí ní rọ́ sínú tírélà wọn, kó lè fi lọ gbóúnjẹ wá lóko fáwọn aráàlú tó máa jẹ ni o. Ẹ fẹ́ gbọ́, òróró ara ẹja ó yẹ bẹ̀rẹ̀ sí ní fún nísìn. Ẹ bẹ̀rẹ̀ sí ní fún, ẹ sọ di school fees fáwọn èèyàn, wọ́n máa lọ fi sanwó school àwọn ọmọ wọn. A ti ń jẹ́ o, àwa ti ń ṣe fàájì o. Àwọn ẹja tẹ jẹ́ńjọ́ kìíní àná, ó yẹ bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́. Tẹ bá yàgbẹ́ tán, kẹ wá yọ, kẹ yọ àdátì, kẹ bẹ̀rẹ̀ sí ní gé fáwọn aráàlú tí wọn ò róúnjẹ jẹ, tí nǹkan le, tí ìlú le, tí gbogbo ẹ̀ wọ́n gógógógógó. Ẹ bẹ̀rẹ̀ sí ní ha fún wọn, kọ́ bẹ̀rẹ̀ sí ní jẹ nà. Àwọn bí ṣe sọ fún yín, èmi ò sí lára àwọn ṣòṣò tó máa fọ́ fún yín. Èmi ò sí lára àwọn àsè tó máa fọ́ fún yín. Ẹ̀ ń form messiah nísìn, ẹ̀ ń ṣe bí èèyàn tó dáa, àbí ẹni bí ní yín náà. Àtẹ Yorùbá Nation àtayébáyé nítáyé ti máa ń fẹ́ é tí Kẹ́hìndé máa fẹ́ bí. Ẹ fẹ́ Yorùbá Nation, ẹ dúró lórí ọwọ́ yín. Ẹ máa campaign fún bàbá Tinubu. Àwọn tó ń ṣe Yorùbá Nation, wọ́n máa campaign fún Yorùbá Nation. Gbogbo yín gbà yẹn, ẹ tí ẹ wá fẹ́ ní bọ̀dì bí Yorùbá Yorùbá wí yẹ ọmọ aláwọ̀ nílọ onítàìtọ̀ǹgì tí yín padà ta, tí yín padà yẹ. Ẹ wá fi style style style. Kò sí o. Èmi Yorùbá wuyì, èmi mọgbọ́n tẹ̀ ń dá. Orí títì làwa wà, títì la dàgbà sí. Ọgbọ́n tẹ̀ ń dá káyé bàbá drag yín ni o. Àwọn táwọn náà mọ, àwọn táwọn àwa mọ̀ pé káwọn bá drag yín ni. Ọgbọ́n lẹ̀ ń dà. Aṣẹ́wó tó repent ní 80 years, kò torí Ọlọ́run repent o. Wàhálà kò sọ́jà ń ṣọ́ọ̀bù ẹ̀ mọ́ ni. Ìdí ti dáwọ́ mú ti di pẹlẹbẹ ló ṣe repent. Ẹni bá rí tẹ̀ ń sọ̀rọ̀ sí ẹ̀wọ̀n bẹ̀rẹ̀ torí aráàlú ẹ̀ jẹ́ ń sọ̀rọ̀, torí aráàlú kọ̀. Ẹ̀ ń try láti avoid the dragging ni, káyé má bàa wọ yín. Tó bá yá tó máa wọ yín, máa wọ yín. Yorùbá wuyì, ọwọ́ mi máa rẹ́ o, funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa rẹ́. Èmi ò sọ̀rọ̀ àwọn tó máa drag yín. Sending your voice messages to me. Ó kàn ó dà wo. Ẹ bá mi kọ́kọ́ gbọ́ eléyìí ná. Ẹ bá mi gbọ́ eléyìí. Pálapàla, ìlú àpàlà rádaràda. Ẹ ń ṣe bí ọlọ́bẹ̀. Àbáládùbáríkà, sọ̀rọ̀ sókè sà.
Ìrònú ọmọlúàbí. Ìrònú ọmọlúàbí.
Yes sir. Àbáwá
Ìrònú ọmọlúàbí.
Okay sir.
Yorùbá.
À ń dá sà. À ń dá.
Yorùbá.
Okay.
Yorùbá, àbáyé dúpẹ́.
Wọ́n ti gun o.
Òkè tẹ́ ẹ fẹ́ gùn náà lẹ́gùn.
Òkè tẹ́ ń wá láti ìjọ náà lẹ́gùn.
Wọ́n ti gun.
Òkè tẹ́ ń wá láti ìjọ náà lẹ́gùn.
Gbìyànjú títí wọn ò rí.
Bàbá wa Awólọ́wọ̀ gbìyànjú títí wọn ò rí gùn.
Ṣe ṣe.
Abíọ́lá ṣe ṣe ṣe.
Ó
Bẹ́ẹ̀ ni.
Ó dókè táwọn òjì ó débẹ̀.
Adúpẹ́ pé òkè tẹ́ fẹ́ gùn náà lẹ́ ti gùn.
Adúpẹ́
Ṣé bàbá wa ń dé?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tókè sí o.
òkè tẹ́ fẹ́ gùn náà lẹ ti gùn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tókè sí o.
Yorùbá, ẹ bá wa tókè sí o.
Yorùbá, ẹ bá wa tókè sí o.
Bàbá wa Bọ́lá Ahmed, ẹ jọ̀ọ́, ẹ bá wa tókè sí.
Bàbá wa Bọ́lá Ahmed, ẹ jọ̀ọ́, ẹ bá wa tókè sí.
Ìyà ń jẹ mẹ̀kúnnù o.
Á dáa fún yín bàbá mi, àgbà yín á dáa lẹ.
Ìyà ń jẹ mẹ̀kúnnù.
Ọ̀rọ̀ epo yìí wàhálà ni o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀ èèyàn ní ò lè gún ọkọ̀ mọ́.
Ọ̀rọ̀ epo yìí wàhálà ni o.
Ọkọ̀ kẹ̀.
Ọ̀pọ̀ èèyàn ní ò lè gún ọkọ̀ mọ́.
Nǹkan ò ṣeé rà lọ́jà torí epo léwó.
Nǹkan ò ṣeé rà lọ́jà torí epo léwó.
Oúnjẹ ò sí.
Ah, kábíyèsí Ọlọ́run.
Ẹ bá sínà kó jẹ ọ wọlé.
Oúnjẹ ò sí.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá wa, ntẹ́ ẹ lè fún mẹ̀kúnnù ká máa dúpẹ́ nù.
Ẹ bá sínà kó oúnjẹ ọ wọlé. Bàbá wa, ń tẹ́ ẹ lè fún mẹ̀kúnnù ká máa dúpẹ́ nù.
Ọmọ kàwé kò ríṣẹ́. Ó ti wà bẹ́ẹ̀ tipẹ́.
Ọmọ kàwé kò ríṣẹ́. Ó ti wà bẹ́ẹ̀ tipẹ́.
Owó iléèwé ń ga sókè lójoojúmọ́. Ó ti wà ń bẹ́ẹ̀ tipẹ́.
Owó iléèwé ń ga sókè lójoojúmọ́. Ó ti wà ń bẹ̀ tipẹ́.
Ètò tá a fẹ́ jù ni pé ẹ tètè bá a mójútó ọ̀rọ̀ kẹ́ ẹ bá a dínwó rẹ̀ sẹ́yìn.
Ètò tá a fẹ́ jù ni pé ẹ tètè bá a mójútó ọ̀rọ̀ epo yìí, kẹ́ ẹ bá a dínwó rẹ̀ kù sẹ́yìn.
Oúnjẹ ó lè
Oúnjẹ ò lè dínwó.
Oúnjẹ bá dínwó,
Tóúnjẹ bá dínwó,
aráàlú ó gbádùn. Mẹ̀kúnnù ń ké, mẹ̀kúnnù ń pariwo, ẹ ṣàánú mẹ̀kúnnù.
aráàlú ó gbádùn. Mẹ̀kúnnù ń ké, mẹ̀kúnnù ń pariwo, ẹ ṣàánú mẹ̀kúnnù.
Yorùbá, òkè tẹ́ fẹ́ gùn náà lẹ́ ti gùn yìí.
Yorùbá, òkè tẹ́ fẹ́ gùn náà lẹ ti gùn yìí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tókè sí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tókè sí.
Yóò ju yín sí o.
Àṣẹ.
Yóò ju yín ṣe o.
Ẹlẹ́dùmarè ọba yín ṣe o.
Àmín o. Ó yá, òkè tálájà pa ò lè gùn, ẹ ti gùn, ẹ ti sọ.
Ẹlẹ́dùmarè ọba yín ṣe o.
Àwọn àgbà gidi ni.
Ẹlẹ́dùmarè ọba yín ṣe o.
Àmì bàbá mi, àwọn àgbà lálùbáríkà ni.
Ó ń bọ̀, ó ń bọ̀.
Àwọn àgbà dáadáa ni. Ẹ bọ́ yẹ pùtì ọ̀rọ̀ yẹn, wọn ò bú Tinubu. Wọ́n dẹ̀ pass message yẹn, ó lọ systematically, gbadummatically. Àwọn bàbá ni. Wọ́n ní tọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà ló máa mọ ibi tó máa wó sí. Ojú làgbà máa ń yá, àgbà ò kì í yánu. Bàbá Wándé ló yẹ jẹ́ pé tí bá ń sùn, tí fíìmù bá kọjá níwájú mi, tí mo bá rí fọ́tò bàbá Wándé, mo fẹ́ wò ni, tó mo mọ̀ pé bàbá Wándé ní làákàyè púpọ̀. Alhaji Karim Adépọ̀jù, bàbá mi, ẹ ní ṣubú dànù. Àárọ̀ yín dà, ọ̀sán yín dà, ìrọ̀lẹ́ lẹ ṣì wà yé, ẹ̀ tí ì da alẹ́ o. Ẹ máa da alẹ́, ẹ máa dàgbà, ẹ máa dògbó. Tó wá fẹ́ ríru yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. A lè máa gbọ́ omi ọgbọ́n, omi ìmọ̀ràn, omi òye lọ́wọ́ yín. Àwọn tó ń ṣe kinní náà, a ní kán kú o. Ọlọ́run ọkàn mi, mi ò pé kẹ́nìbọ̀dì kú. Ṣùgbọ́n ẹ ká ti bìṣáná kíyèsí ogun. Bàbá Wándé tí wọ́n ṣe bọ́ọ̀tà kọ́ máa Tinubu o, kọ́ máa bú Tinubu, wọn ò bú Tinubu, wọ́n pàṣẹ mẹ́sẹ̀gì yẹn nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀. Ebi ń paráàlú, kò sépo, ayé ńlá mẹ́ǹtì. Nígbà táyìn kàmí fún bàbá Tinubu yẹn, tó bá yẹ pé káwọn bá yẹn feel pain yẹn ni, kí wọ́n feel heat yẹn. Ẹ pé wọ́n ti ṣọ́ọ̀ṣì yín nísìnyí o, lẹ ṣe padà wálé o. Wọ́n ṣọ́ọ̀ṣì yín ni ẹ̀rẹ́ tí kan fún yín ní minister of kinní kan, minister of kinní kan, wọ́n ṣọ́ọ̀ṣì everybody. Bàbá Tinubu ò ràn yín ṣe, bàbá Tinubu ò mọ̀ yín. Ẹ̀rẹ́ ni Badmus ni, ẹ̀rí Tóyìn Àìmàkù ni, àwọn náà ń jẹun lọ. Recognition àwọn tí wọ́n recognize nìyẹn. Ẹ fẹ́ gbọ́, torí pé Tóyìn Àìmàkù kò bú Yorùbá Nation, ó campaign fún Tinubu, ó dúró lọ́wọ́ ẹ̀ ni. Torí pé Eniola Badmus kò bú Yorùbá Nation, ó campaign fún Tinubu, ó dúró lọ́wọ́ ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin àtèmi àjọ ń ṣe gbàgbós, wọn ò lè rẹ́mi àti yín. Èmi ò dẹ́ ṣe alátẹnujẹ. Ẹ fẹ́ gbọ́, wọ́n tún wá ń wo ṣóò tàwa ju ṣóò tí yín lọ. N tí ò yẹ yín nìyẹn o, tó wọ́n mọ̀ pé arebi palẹ̀ yín. Ẹ ní òótọ́ bó ṣe wù kó mọ, òótọ́ sílè kan kò sí lẹ́nu yín. Ẹ wá ń sọ pálapàla, ẹ bàbá Tinubu èmi ń paráàlú. Ẹ lè sọ síìdì fún wa nísìnyí, ẹ kì í ṣe mẹsáyà wa. Ẹ lè sọ̀rọ̀ náà wá bí àfọ̀ ilẹ̀ tiwa débi tá a dé. Ẹ̀yin lè yẹ káwọn bàbá yìí mọ̀ wípé tó máa dé bẹ́ẹ̀ gbọ́dọ̀ túlù ṣe. Ẹ kàn sọ politics, ẹ sọ the bed of the roses fáwọn bàbá yìí. Láyé ìgbà tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation la fẹ́. Ok, politics lẹ́yìn fẹ́, ẹ fẹ́ fún àwọn èèyàn gbá game, fine. Ẹ fẹ̀mí àwọn tó bá wù yẹn fi wọ́n gbá game, ẹ tì wọ́n sí free, àwọn ò ní bínú sí yín. Ṣùgbọ́n nígbà yẹn, what of tó bá yẹ pé wọ́n fẹ́ dìbò, ẹ kọ́ kálá àwọn bàbá yẹn, wọ́n máa wá bẹ̀bẹ̀ pa yín mú Yorùbá má ṣe báyìí, ajú ìka èèyàn yìí. Èmi ò kó yín jẹ o. Wàhálà orí péjì yìí ni mo máa wà tó máa drag yín, máa post ẹ̀ sórí péjì yìí.
Àwọn tó ń play voice yẹn tó pẹ́ ti born again, wọ́n wò yín dáadáa ni o. Tó bá wò yín dáadáa, wọ́n á mọ̀ pé ọ̀dàlẹ̀ ni yín o. Ọ̀dàlẹ̀ ò kí ń repent o. Ọlọ́run, ọ̀dàlẹ̀ ò kí máa ń repent. Tọ́dàlẹ̀ bá wa bá ẹ, ṣàforíjì fún un, má gbà mọ́ra o. First to do, ó test run ayé ẹ ni. Second to do, tó fẹ́ wọ́n fẹ́ wá pa ẹ ni o. Irọ́ lẹ̀ ń pa, èké lẹ̀ ń ṣe. Àwọn tó bá fọ́ fún yín náà fọ́ fún yín, àwa ò lè kó yín jẹ. Tí ẹ̀ tẹ́yà àgbààgbà abẹ náà tí wọ́n á ń kọ́ fún Yorùbá Wuyì, ẹ rí kí n dá yín lóhùn, èmi ò ní dá yín lóhùn. Nítorí pé àwọn èèyàn gidi náà bí mi, àwọn òbí alálùbáríkà ni wọ́n bí mi, tán kọ́ mi tí mo gbẹ̀kọ́, máa dárú yín lóhùn. Ẹ forget pé àwa láti èjè, àwa láti ghetto, àwa gangan la nílà ká èjù. Without silver spoon náà bí àwa o. Ojú ti rí àwa mọ bẹ́bí ṣe ń rí lára. Òkú ebi ti ń wà títí sí o. Kákú ti ń sunkún o, kákú ti ń pariwo o. Ẹ wo, aráàlú ò ní ṣàdúrà fún yín. Wọ́n máa ṣẹ́, wọ́n máa ṣẹ́ sáná bá bíṣì èpè fún yín. Ẹ Ọlọ́run, wọ́n tẹ́ ń ṣépè fún mi gbà yẹn, mi sọ fún yín, ẹni tí náà àti náà bá tọ́ sí, tá bá kàtàbá tí àdá fún, multiple fold ló máa fi gba iná àtẹ náà ẹ̀. Ẹni tàbá tí àdá bá dẹ̀ tọ́ sí ni wọ́n lọ ń ka iná àtẹ náà fún wa láì. Tàbá tí àdá, wọ́n tún máa fi àlámútàrà kéfà sẹ́yìn ẹ̀ fún fàálàrọ̀ búkà bí àṣà abílì fílì ni o. Aláwọn á dá lókùúta lágbá, orí ẹ̀ máa fọ́ dànù. Ẹ̀ tí mọ anything. Ẹ rọjú kalẹ̀ kẹ́ máa wò mí. Orí kan yìí ni mo máa wà. Ẹ ń ṣe pé ẹ ń bọ́ta, ẹ ń ṣe flapapa, ẹ ń ṣe flopopo nígbà yẹn. Ẹ pé mo ń wò yìí ni. First to do no dey pain, last to do na e dey sweet. E dey sweet me as e dey pain dem, e dey sweet me as e dey pain dem. Ọmọ yìí dey ₦617 fún epo lórí Tap Tap Send lé ní 840 náà ṣẹ́wó, ₦840. Tó tún lo promo code Abiola 223, ìyẹn orúkọ tèmi, wọ́n tún gba $10 lọ́fẹ̀ẹ́. Ẹ wá sọ fún wa, báwo làwọn ọmọ òṣè ní gbébọn, báwo làwọn boys òṣè ní ya sí títí tó bá yá? Ìlú ti lé, ìlú ti lé, ara ní aráàlú burúkú burúkú báyìí. Wọ́n bá gbá yín mú, á nà bí kẹ́ ya wèrè ni. Ọlọ́run, àfi kẹ́ máa dáṣọ́ bójú o. Ebi ń pa àwọn aráàlú o, ìyà ń jẹ àwọn aráàlú o. Àwọn èèyàn fẹ́ lè máa bo èèyàn jẹ ní títì o. Ó dàbí pé ẹ mọ̀ géètì tí àwọn èèyàn fi ń lament nísìn. Ẹ dẹ̀ mọ̀ kó má bàa drag yín, kó má bàa wọ yín pé ìlẹ́ni káwọn lọ dìbò ni. Ọgbọ́n lẹ̀ ń dà báwọn tó bá máa fọ́ fún yín, àwọn tó máa kó yín jẹ. Yorùbá wí ilé mi o, Yorùbá wí ló kọ tèmi, Yorùbá wí ni mò ń jẹ, mi ò gbọ́n yín lá o. Àwọn olófo, àwọn ọlọ́bẹ̀ súwẹ́súwẹ́, àwọn alátaṣe, àwọn arẹbí pa tẹnu ò jẹ́ kí tilẹ̀ kúnná ń tẹ́ máa jẹ òjẹ́ nílàákàyè. Ẹ̀ta ìran yín sóko ẹrú. Ẹ wá ń bẹ̀bẹ̀ nísìn, ẹ̀bẹ̀ kọ́lẹ̀ ń bẹ̀, ẹ̀ ń protect ara yín ni. Wẹ́ kò sí wàhálà. Ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa rẹ́ o funfun nẹ́nẹ́, ọwọ́ mi. Bàbá àbí ìyá tó kọ comment pé ṣé èjè ni mo ti wá ni? Ọmọ ghetto lèmi, omi wá lẹ́tẹ̀ èjè lásán. Down down inú ghetto èjè ni mo ti wá. Èjè náà láwọn ilé flat ń bẹ, ilé face me and slap you làwa gbé. Ọlọ́run, ojú ti rí o. Èjè to the world. Sàálè ẹ̀yin tèmi nínú hood, God bless you. Ẹ̀yin tẹ̀lé wa tẹ́jọ́ mọ́ bọ̀tí náà, ọ máa jẹ pákó làwa, pákó làwa jẹ dàgbà. God bless everyone. Ẹ tí subscribe, ẹ wọ ẹnu mi. Ok, ẹ máa wò mí. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mo ń jẹ́. Ó sí lára àwọn sàká yín, àti lára àwọn ṣòṣò yín, àti lára àwọn ọmọ inú mẹ́yìn. Ẹ ṣe ń wò mí, jẹun tó lè kó yín jẹ. Ẹ súnmọ́jú, next topic. Yá ṣe show mi.